Àwọn ọlọ́pàá ti mú Sanni, wọ́n ló mọ̀ nípa bí wọ́n ṣe gún akẹ́kọ̀ọ́bìnrin fásitì Àkùngbá pa. Ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé afurasí ẹni ọdún 21 kan, Olúbọ́dún Sanni, lórí bí wọ́n ṣe pa Adékúnlé Adébísí Ìfẹ́olúwa tó jẹ́ akẹ́kọ̀ọ́bìnrin ní fásitì Adékúnlé Ajásin tó wà nílùú Àkùngbá Àkókó nípakúpa mọ́nú yàrá rẹ̀ lọ́jọ́ 2 oṣù kejì ọdún 2024 yìí. Ìfẹ́olúwa tó wà ní ìpele kẹta ní fásitì Adékúnlé Ajásin ni wọ́n bá nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú yàrá ilé tó ń gbé lọ́jọ́ náà, tí kò sì sẹ́ni tó lè sọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé gan-an. Nínú àlàyé tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Peter Ọládìpọ̀ ṣe fún wa, ó ní ohun tí àwọn agbófinró kọ́kọ́ ṣàkíyèsí nígbà tí wọ́n ṣe àbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà ní fóònù rẹ̀ tí wọ́n jí lọ. Fóònù yìí ló ní àwọn tọpa rẹ̀ pẹ̀lú ṣíṣe àmúlò àwọn irinṣẹ́ ìgbàlódé títí tí ọwọ́ fi tẹ̀ Sanni, ẹni tó wà ní ìpele àṣekágbá ní fásitì Àkùngbá kan náà, tó sì tún jẹ́ ọ̀kan nínú àwọn alábàágbélépọ̀ olóògbé ọ̀hún nígbà ayé rẹ̀. Ó ní Sanni padà jẹ́wọ́ lásìkò tí àwọn agbófinró ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pé lóòótọ́ lòun yọ́ wọnú yàrá Ìfẹ́olúwa níbi tí òun ti gún un lọ́bẹ láyà kí òun tó jí fóònù rẹ̀ gbé sá lọ. Ó ná akọ̀ròyìn wa ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà kí Sanni tó gbà láti sọ ohun tó mọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, pẹ̀lú bí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ṣe yarí kanlẹ̀ pé òun kò ní bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, ó bá wa sọ̀rọ̀, ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ká fóònù olóògbé ọ̀hún mọ́ òun lọ́wọ́, ṣùgbọ́n òun kọ́ ni òun pa á. Oníṣe ni òun ra fóònù náà lọ́wọ́ ẹnìkan tí òun kò mọ̀ rárá, bẹ́ẹ̀ lòun kò tí ì san kọ́bọ̀ fún ẹni ọ̀hún kí wọ́n tó mú òun. Kọmíṣánná ní kò ní pẹ́ rárá tí afurasí ọ̀hún yóò fi fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.